Nigeria and beyond. Journey with us through the news we track for you at this moment on your shining Supreme Station. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station. FM Ilorin, your shining supreme station.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News Around the World.
In the headlines, federal government concludes CONUA registration, says lecturers liberated from ASUU bondage. INEC restates commitment to conduct elections despite attacks on its facilities. Tinubu brings campaign rally to Kwara. Governor Abdulrahman encourages Kwarans to vote APC in 2023 elections. On the foreign scene, Zelensky advisor resigns over the Dnipro remarks. In sport, Osimhen Lookman makes Serie A team of the week. Good evening and thank you for joining us for the news across the world, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Mekamua Oshigbodi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We bring you details of the news after this break.
Monkeypox is an illness caused by the monkey detected in Nigeria. It can be spread from person to person through direct contact with body fluids of infected persons or animals. Symptoms of monkeypox includes rash through direct contact with body fluids of infected persons or animals. Symptoms of monkeypox includes rash, fever, low energy, muscle ache, and so on. To protect yourself from of monkeypox includes rash, fever, low energy, muscle ache, and so on. To protect yourself from contracting the virus, ensure that food containing animal meat or parts are properly cooked before eating. Clean and disinfect your environment. Clean foods containing contaminated parts are properly cooked before eating. Clean and disinfect your environment. Clean foods containing contaminated parts.
Welcome back. Now the news in detail. The federal government has concluded the registration process of Congress of University Academics, CONUA. The Minister of Labour and Employment, Chris Ngige, who today disclosed this to journalists shortly after a closed-door meeting with the leadership of CONUA, led by its president, Niyi Sunmonu, also warned the union not to behave like the Academic Staff Union of Universities, ASUU. Ngige finalized the registration of the two newly registered unions by formally presenting official gazette, Trade Dispute Act, and the official certificate of registration to their leaders. The minister charged the unions to operate fully across universities in the country without fear of intimidation, saying that the government decided to break monolithic of ASUU because of the damages done to the university system.
The chairman of the Independent National Electoral Commission, INEC, Professor Mahmood Yakubu, has said that the 2023 general elections will be held in spite of the various attacks on the Commission's facilities across the nation. Addressing an audience at Chatham House, London, this afternoon, Yakubu decried the increasing spate of attacks on INEC facilities in form of arson, but reassured the audience that the Commission would go ahead with the elections as scheduled. The electoral umpire chairman, while notifying that 50 facilities of the Commission had been attacked in 4 years, said the implications of the attacks were that the Commission would need to continue to rebuild the burnt facilities and replace materials, while assuring that INEC, in collaboration with security agencies, had increased security presence in some of the attack-prone locations. Yakubu said he is satisfied with the preparations done so far ahead of the 2023 elections, added that this year's election is for the young people in Nigeria. Governor Abdulrahman Abdulrazaq of Kwara State has encouraged Kwarans to vote for the All Progressives Congress APC presidential candidate and other candidates of the party in the state, assuring that the party is the best choice to develop Nigeria. Our correspondent Mahmoud Lawal reported that the governor stated this at the Tinubu Shettima campaign rally today held at the State Metropolitan Square in Ilorin.
We knew what we found in 2019 when we got in. We found a failed state, and we have been able to turn things around from education, healthcare. All the indices have gone up. Now, we need to continue to support this party at the state and federal level. The president has done well. President Muhammadu Buhari has done exceedingly well. We need to build on his success. No person could have done what he has done, despite the economic downturn, despite COVID-19, despite the difficult crisis. We have survived, sustained growth consistently, and that will be continued by our incoming team led by Ahmed Bola Asiwaju Tinubu.
The state governor warned Kwarans and Nigerians not to vote for a party that has proven in the past to be major steps backward in achieving the desired democratic goals. The party's presidential candidate Bola Ahmed Tinubu, in the speech, assured that the APC is the alternative solution to several issues affecting the country, promising to champion the cause to achieve a new Nigeria.
You have no other symbol. The symbol of freedom, cleanliness, clean of gecko, killing it, money laundering, killing fraud, sweeping fraud away, sweeping corruption away, sweeping security away is the broom.
The state chairman of the party, Prince Sunday Fagbemi, in his welcome speech to the national entourage of the party, added that Kwara State is fully batified and victory is assured.
Kwara is fully batified. We are Shettima compliant. We stand with APC that is standing behind our exceptional governor, Abdulrahman Abdulrazaq. We want to assure the national chairman that by the special grace of God, we are delivering Kwara once again to APC.
The APC national chairman, the director general of the Tinubu Shettima campaign group, state governors, senators, among others, came with the presidential candidate of the party, Asiwaju Bola Ahmed Tinubu, and his vice president, Senator Kashim Shettima. A civil society group, People's Advocate, has expressed worry over the SBM intelligence report ranking Osun as top state with highest political violence in Nigeria. This was contained in a statement signed by its chairman, Bayo Alade, while assessing some new policies of Governor Ademola Adeleke-led government. SBM Intelligence, a research organization, in its recent report, ranked Osun as the state with the highest number of cases of election-related violence in 2022, and noted that a total of 5 people were killed in 11 politically motivated violent attacks, including that of the electoral umpire in the state. While speaking, People's Advocate, which held that the recent report is disturbing, called on all political actors in the state to play by the rules and excuse violence and charge the security agencies in the state to be up and doing. Following the burning to death of a Catholic priest in Kafin-Koro in the Paikoro local government area of Niger State, aggrieved women and youth have reportedly burned down the Kafin-Koro Police Divisional Office. According to a resident of Kafin-Koro, who identified himself simply as Jonathan, the incident began when some women groups converged on the premises of the burnt parish this morning to offer prayers against those who burnt the Catholic priest. He said that when the police who arrived while the women were praying refused to leave the residence of the late priest as requested, the women threw stones and sachet water at the police, who then left. Jonathan said the village youth eventually joined the women to hold a peaceful protest, but the police started shooting and a villager got killed by a bullet fired by the policeman, adding that the irate youths in the process set the police division office on fire. The Niger State Police Command is yet to react to the incident at the time of filing this report. A funeral service was held for the Lagos-based lawyer Bolanle Raheem, who was shot dead in the Ajah area of the state on Christmas Day. Suspended Assistant Superintendent of Police ASP Drambi Vandi gunned down the pregnant lawyer in the presence of her family members. The Redeemed Christian Church of God RCCG Olive Branch, Banana Island, Ikoyi, Lagos, today held the funeral service for her amidst a church filled with emotional congregants and teary mourners. The news across the world is reaching you from Diamond 88.7 FM in Ilorin. We'll go on a break now. After that, we'll bring you foreign and sports news. To stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM.
Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM.
Diamond FM, shining supreme.
Diamond FM, shining supreme.
Welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM in Ilorin. Now we continue with the stories. On the foreign scene, Ukrainian presidential advisor Oleksiy Arestovich has offered his resignation after suggesting a Russian missile which hit a building in Dnipro, killing 44 people, was shot down by Kyiv. Arestovich apologized and said he had made a fundamental error. The original remark caused widespread anger in the country and was used by Russian officials to blame Ukraine. The advisor is a well-known figure because of his daily updates on YouTube, watched by millions. Ukraine's President Volodymyr Zelensky has not yet commented on Arestovich's decision to resign.
Diamond FM Sports News.
In the exciting world of sports, Super Eagles star Victor Osimhen and Ademola Lookman are both included in the Serie A Team of the Week for impressive performances for Napoli and Atalanta respectively. The Team of the Week was compiled by Football Fact and Statistics website WhoScored.com and published on their Twitter handle today. Osimhen was one of the four Napoli players who made the list, while Lookman was one of the four Atalanta players included. The Team of the Week, which is in a 4-4-2 formation, has Lookman on the right of the four-man midfield and Osimhen is in attack. And with that, we have come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. Federal government concludes CONUA registration, says lecturers liberated from ASUU bondage. INEC restates commitment to conduct elections despite attacks on its facilities. Tinubu brings campaign rally to Kwara. Governor Abdulrahman encourages Kwarans to vote APC in 2023 elections.
On the foreign scene, Zelensky advisor resigns over Dnipro remarks. In sport, Osimhen Lookman makes Serie A team of the week. Did you know an ostrich eye is bigger than its brain? Diamond FM says don't give up on your dreams because they are valid. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM newsroom number on 0916 062 7526. That's 0916 062 7526. The news across the world was edited by Abdulhafiz Oyewole. I am Mekamua Oshigbodi. Thank you for listening to your Shining Supreme station.
For up to date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùúdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé.
Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀yín láti lè ṣe Diamond 88.7 FM. Orúkọ mi ni Ọláyínká Àjíbádé. Ẹ lè gbọ́ wa lórí ìtàkùn www.diamondfm.net. Ìròyìn ọ̀hún ó ń bọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti parí gbogbo ètò láti ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ni tuntun. Àjọ elétò ìdìbò INEC tún ti tẹnumọ́ ìpinnu wọn lórí ètò ìdìbò ọdún 2023. Tinubu ti gbé ètò ìpolongo ìbò rẹ̀ wá sí ìpínlẹ̀ Kwara. Gómìnà Abdulrazaq ké sí àwọn ènìyàn ìpínlẹ̀ Kwara láti dìbò wọn fún ẹgbẹ́ òṣèlú APC. Ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ ń bọ̀ láìpẹ́.
Àwé eléyìí ò mú, eléyìí ò mú o, kí ni gbogbo eléyìí tó tún pọ̀ báyìí náà?
Àlàyé mi, ó yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára.
Àwé, àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀, ìwọ ń sàsùn péye omi abàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mójú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn. Ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù. A kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ. Ọkàn tí òṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó. Má wakọ̀ bó o bá mutí, bó o sì mutí, ṣọ́ra láti má ṣe wakọ̀. Rotí ẹ̀mí, aya, ọmọ àtàwọn ará ilé rẹ̀. Àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣèrìn àjò wa o. Jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún.
Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́.
Ìjọba àpapọ̀ ti parí gbogbo ìlànà ètò ìforúkọsílẹ̀ ẹgbẹ́ Congress of University Academics tó pè ní CONUA. Mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ àti ètò ìgbanisíṣẹ́ Chris Ngige, ẹni tí ó kéde ọ̀rọ̀ yìí fáwọn akọ̀ròyìn ní kété tí ó parí ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn aṣíwájú ẹgbẹ́ CONUA tí ààrẹ wọn Níyì Sùmọ́nù síwájú wọn, wá ṣèkìlọ̀ fún ẹgbẹ́ yìí láti má ṣe hùwà bíi ti ẹgbẹ́ ASUU. Alága àjọ elétò ìdìbò ilé wa, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò yóò wáyé tóun ti ọ̀gọ̀rọ̀ àwọn àkọlù sáwọn iléeṣẹ́ àjọ INEC kákàkiri orílẹ̀-èdè yìí. Nígbà tó ń fọhùn nílùú London ní ọ̀sán òní, Yakubu wá banújẹ́ gidigidi lórí bí àwọn ènìyàn ṣe ń ṣe àkọlù sáwọn iléeṣẹ́ àjọ INEC, àmọ́ tí ó jẹ́ kó di mímọ̀ wípé síbẹ̀ ju gbogbo ẹ̀ lọ, ètò ìdìbò yìí yóò wáyé gẹ́lẹ́ bí àwọn ti ṣe fi léde. Ó ṣàlàyé síwájú sí wípé ó ti tó àwọn iléeṣẹ́ àwọn bíi 50 níye ni wọ́n ti ṣe àkọlù sí báyìí láàrin ọdún 4 sásìkò yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí wá ṣokùnfà ànátúná owó lórí ṣíṣe àtúnṣe àwọn iléeṣẹ́ náà àti ríra àwọn ohun èlò tí wọ́n ń bàjẹ́ padà. Ó wá jẹ́ kó di mímọ̀ wípé àwọn fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò láti fi mú ètò ààbò gbépọn láwọn ààyè tó ṣe gbòógì. Ó wá kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ wípé gbogbo ètò ló ti tò lórí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara ti gba àwọn ènìyàn ìpínlẹ̀ Kwara níyànjú láti dìbò wọn fún olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC àti àwọn olùdíje mìíràn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kwara, tí ó sì mú dánilójú wípé ẹgbẹ́ òṣèlú APC nìkan ló lè mú ìdàgbàsókè bá ilẹ̀ Nàìjíríà. Aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM ní wípé gómìnà sọ̀rọ̀ yìí lásìkò ètò ìpolongo ìbò Tinubu Shettima lónìí, ìyẹn ní gbọ̀ngàn Metropolitan Square tó ń bẹ nílùú Ìlọrin. Ẹgbẹ́ kan tó jẹ́ ti àwọn aráàlú tí orúkọ wọn ń jẹ́ People's Advocates ti ń banújẹ́ lórí àgbéjáde àjọ kan tí wọ́n pè ní SBM Intelligence tí wọ́n kéde ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí ìpínlẹ̀ tó ń lékè lẹ́ka àwọn yánpọnyánrin ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí ló wáyé nínú àtẹ̀jáde tí alága wọn Báyọ̀ Àlàdé tó fi léde lásìkò tí ó ń ṣe àyẹ̀wò sí àwọn àgbékalẹ̀ ìlànà kan eléyìí tí gómìnà Adémọ́lá Adélékè tí ó gbé kalẹ̀. Ikọ̀ SBM Intelligence tí wọ́n jẹ́ olùṣèwádìí ìjìnlẹ̀ nínú àgbéjáde wọn ní wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní àwọn ìṣẹ̀lẹ̀ làásìgbò ètò òṣèlú tó pọ̀ jùlọ ní ọdún 2022, pẹ̀lú àfikún wípé àpapọ̀ àwọn ènìyàn márùn-ún ni wọ́n jáde láyé lásìkò àwọn làásìgbò 11 ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ní ìpínlẹ̀ náà. Àjọ People's Advocate nígbà tí wọ́n ń fọhùn ní wípé àgbéjáde yìí bani lọ́kàn jẹ́ gidigidi. Wọ́n wá rọ àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa tẹ̀lé òfin àti ìlànà, pẹ̀lú kíké sí àwọn àjọ elétò ààbò ní ìpínlẹ̀ náà láti túbọ̀ jára mọ́ ojúṣe wọn lẹ́ka ètò ààbò tó gbépọn. Látàrí ìròyìn alàgbà ìjọ Kátólíìkì kan tí ó jóná gbúgbúrú ní agbègbè Káfíńkóró níjọba ìbílẹ̀ Paikoro ní ìpínlẹ̀ Niger, àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ tí inú ń bí tí wàá lọ dáná sun àgọ́ ọlọ́pàá Káfíńkóró ọ̀hún. Olùgbé agbègbè yìí kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Jonathan ní wípé ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ lásìkò tí ẹgbẹ́ àwọn obìnrin kan tí wọ́n péjọpọ̀ sínú ọgbà ilé ìjọsìn tí ó ti jóná yìí láti gbé ohùn àdúrà sókè tako àwọn tí wọ́n dáná sun alàgbà ìjọ náà. Ó ní nígbà tí àwọn ọlọ́pàá dé lásìkò tí àwọn obìnrin náà ń gbàdúrà, wọ́n kùnà láti fi ilé alàgbà ìjọ náà sílẹ̀ kó tó wá di wípé àwọn obìnrin yìí bẹ̀rẹ̀ sí ní sọ òkúta àti omi inú ọ̀rá lu àwọn ọlọ́pàá náà, kí ó tó di wípé àwọn ọlọ́pàá náà wọ́n lọ, kí ó tó wá di wípé àwọn ọ̀dọ́ wọ́n darapọ̀ mọ́ àwọn obìnrin yìí láti ṣe ìfẹ̀hónúhàn náà. Èyí ló wá mú kí àwọn ọlọ́pàá ó bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀ tí ìbọn náà sì ba ẹnìkan, kí gbogbo ẹ̀ tó wá di yánpọnyánrin bó lọ òyà mi. Wọ́n ti fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀ amòfin ìpínlẹ̀ Èkó kan, Bọ́láńlé Raheem, ẹni tí wọ́n yìnbọn pa ní ọjọ́ Kérésì. ASP Drambi Vandi ló yìnbọn pa agbẹjọ́rò náà tí ó jẹ́ aláboyún lójú àwọn ẹbí rẹ̀ kan.
Ẹ̀ka ilé ìjọsìn RCCG Olive Branch ní Banana Island, Ìkòyí ní ìpínlẹ̀ Èkó lónìí ló ṣíwájú ètò àdúrà ìsìnkú náà níbi tí omi ẹkún tó ti ń bọ́ lójú àwọn ènìyàn pòròpòrò. Ìròyìn kákàkiri àgbáyé ni ẹ̀ ń gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. À ń padà bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Ẹ káàbọ̀ padà, ìròyìn àgbáyé lẹ́sìn tẹ́tí gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ wa Diamond 88.7 FM. Ìròyìn láti ilẹ̀ òkèèrè. Ààrẹ ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè ECOWAS, Dr. Omar Touray, ti fòǹtẹ̀lù àwọn aṣojú mẹ́fà tuntun kan nínú àtẹ̀jáde tó ń bẹ lórí ìtàkùn àgbáyé àjọ yìí. Níbẹ̀ ni Touray ti ṣàlàyé àwọn ojúṣe àti ipa àwọn aṣojú tuntun náà. Ààrẹ ẹgbẹ́ ECOWAS wá mú un dáni lójú wípé àjọ ECOWAS yóò tẹ̀síwájú láti túbọ̀ mú ìdàgbàsókè àti nínáwọ́jà àjọṣepọ̀ tó lóòrìn pẹ̀lú àwọn orílẹ̀-èdè kó wa wọn. Ìròyìn aré ìdárayá. Àwọn gbajúgbajà ọmọ agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles Victor Osimhen àti Ademola Lookman ní orúkọ wọn wà lára àwọn ikọ̀ ìdíje Serie A fún ti ọ̀sẹ̀ yìí látàrí àwọn ipa ribiribi tí wọ́n kó ní Napoli àti ní Atalanta. Àgbéjáde ìgbélóṣùwọ̀n yìí ló ń bẹ lórí ìtàkùn àgbáyé whoscored.com tí wọ́n sì fi sí orí òpó abẹ́yẹfò wọn lónìí. Ǹjẹ́ o mọ̀ wípé ojú ògòǹgò tóbi ju ọpọlọ rẹ̀ lọ? Iléeṣẹ́ Diamond wá ń fi àsìkò yìí sọ fún ẹ wípé kí o má ṣe káàárẹ̀ lórí àwọn àfojúsùn èròǹgbà rẹ nítorí wípé yóò wá sí ìmúṣẹ. Bí ẹ̀yin bá fẹ́ fi ìròyìn tó ń ṣẹlẹ̀ láyìíká yín tó iléeṣẹ́ wa létí, ẹ pè yàrá ìròyìn wa sórí 09160627526. Abdulhafiz Oyewole ni olóòtú ìròyìn yìí. Orúkọ tèmi ni Ọláyínká Àjíbádé. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí gbọ́ iléeṣẹ́ wa Diamond 88.7 FM. Ó dìgbà.